Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ television station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ìjọba ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjírí bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ ti mọ̀ wá, ẹ ti mọ ìṣe wa wípé àwọn ìròyìn yẹn la máa fún yín lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná o ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ẹgbẹ́ òṣèlú gbòógì kan máa sọ nípa ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìwà adarí rẹ̀. Ta ló sọ eléyìí? Báwo lọ̀rọ̀ ṣe jọra wọn? Ẹ láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé El-Rufai ti sọ di mímọ̀ o wípé òun àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu àwọn ti di iná àti omi, àwọn gbọ́dọ̀ kò fi ojú kanra wọn báyìí. Kí ló bí ọ̀rọ̀ yìí? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ àtẹ̀sí ọwọ́ iwájú. Ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n ti ṣe àtìlẹ́yìn fún wa lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí o. Ọ̀nà wo ni wọ́n fi gbà ṣe eléyìí? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ àtẹ̀sọ́ iwájú. Fáyọ̀ṣe ó ti sọ ojú abẹ níkò nípa ohun tó ṣẹlẹ̀ gangan láàrin Àtíkù Abubakar àti gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Kí ló sọ wípé ó ṣẹlẹ̀ ní ìlú Minna? Gbogbo ẹ̀ lẹ́gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ àtẹ̀sọ́ iwájú lórí ìwà ìdìtẹ̀gbà ìjọba tó wáyé nígbà kan rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n tí àṣeyọrí kò dé bá. Wọ́n ti sọ̀rọ̀ o wípé ṣe rí àwọn tí wọ́n ká mọ́ àbí àwọn tí wọ́n rí mú, wọn yóò fi imú wọn kàtà òfin. Ta ló tún sọ eléyìí? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ́n yẹn náà láàárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló mà ní ṣe pẹ̀lú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Amẹ́ríkà lórí ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú àwọn Fúlàní Miyetti Allah àti ẹnìkan tó dàbí pé ó fẹ́ gbanu sọ fún wọn. Ọ̀rọ̀ yẹn ti ń fẹjú kẹ́kẹ́ o. Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ́ láàárọ̀ òní. Wọ́n tún ṣekú pa ọdẹ inú igbó kan o ní ìpínlẹ̀ Kwara ní eléyìí tuntun ṣẹlẹ̀ o, níbi tí ìtókù tí kásẹ̀ nílẹ̀, eléyìí tún ṣẹlẹ̀. Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ́ ní àárọ̀ òní. Gómìnà ìpínlẹ̀ Ògùn ó gbóṣùbà káre fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó sì fi òǹtẹ̀ lù fún ìgbà kejì lórí àwọn wo ni ó ṣe tó fi di wípé irú eléyìí jáde. Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ́ láàárọ̀ òní. Àní rìn lọ́jọ́ tẹ́bí bá ń pa ọ̀nà o. Wọ́n ní ìyàwó ilé kan ni ó ti ṣe bẹ́ẹ̀ jáde kúrò láyé níbi ìṣẹ̀lẹ̀ kan èyí tí ó wáyé ní ojú pópó ní ìpínlẹ̀ Èkó ní o. Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá dé káwa máa fẹ́ àwọn ìròyìn yẹn lójú. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí.
Lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi tá a wà yìí láti máa fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ìròyìn tí wọ́n ti tinú ìwé ojoojúmọ́ ilẹ̀ wa jáde, ìyẹn ìwé ìròyìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé o, ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lójúkòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube, lórí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Gbogbo àwọn ojú òpó yìí, ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wo, ẹ jẹ́ ń tẹ̀síwájú, mi ò rí ọjọ́ mùsùlùkùn. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní ṣe láwẹ́láwẹ́ fún yín nípa ti àwọn ìròyìn yẹn. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ẹnìkan láti inú ẹgbẹ́ òṣèlú kan sọ wípé ẹ rí àwọn ẹgbẹ́ kan tí wọ́n pe ara wọn ní ADC, àwọn eléyìí wọn kò mọ kan tí wọ́n ṣe o. Kódà wọn kò ní àwọn adarí gidi tí wọ́n ti ṣetán láti lè sọ wípé wọ́n fẹ́ figagbága pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò ọdún 2027. Ahmed Baba òun ni ó sọ eléyìí di mímọ̀ gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, òun ti wo ẹgbẹ́ òṣèlú ADC dáadáa, òun sì rí wípé kò sẹ́ni tó lè gbéná wojú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ láti sọ wípé wọ́n fẹ́ dé ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, àwọn ará bíi wọn kò ní Buhari àbí Tinubu nínú ẹgbẹ́ òṣèlú wọn, gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé Tinubu ẹni tó lọ́pọlọ púpọ̀ púpọ̀ tí kò tẹ̀ rí tí wọ́n rò nínú ẹgbẹ́ òṣèlú ADC, ṣùgbọ́n ó ń ṣe àwọn iṣẹ́ kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá Ahmed, ẹni tí òun wà nínú ẹgbẹ́ òṣèlú Labour, ni wàá pagi ìkìlọ̀ wípé iṣẹ́ wò ẹ wò ó, níbi tọ́rọ̀ yìí ń lọ yìí, ọ̀rọ̀ abẹ́lé làásìgbò abẹ́lẹ̀ òun ni yóò ṣe kíni, yóò da àárín wọn rú nínú ẹgbẹ́ òṣèlú ADC nígbà tí ọjọ́ yẹn bá súnmọ́ tòsí. Tá bá ń sọ̀rọ̀ nípa ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ní tí Àtíkù bá gba àsíá tíkẹ́ẹ̀tì fún ipò aláṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn tó kù wọn máa ní problem, wọn máa ní wàhálà ló ń gbìyànjú láti sọ. Ó ní tí Òbí àbí Rótìmí Amaechi tí àwọn náà bá gbà á, ìṣòro tí ń bọ̀ nìyẹn o, làásìgbò tí ń bọ̀ nìyẹn o nínú ẹgbẹ́ òṣèlú ADC. Ẹ wò ó, ẹni tó wà nínú ẹgbẹ́ òṣèlú Labour nìyẹn, Bàbá Ahmed, ló ti sọ dímọ̀ pé àwọn ará bíi wọn kò ní ohun àmúyẹ bíi ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò 2027. Ẹ já kúrò níbẹ̀ lórí ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, ní ọ̀rọ̀ tí jáde lẹ́nu rẹ̀ o. Oníṣẹ́ rí èmi àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa tí ìbáṣepọ̀ tó wà láàrin àwọn méjèèjì, ó ní ẹ wò ó, a lè pàdé ara wa mọ́, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. El-Rufai, ẹni tó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú ADC, African Democratic Congress, òun ni ó ti sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan wípé kò sóhun tí ó pa àwọn àti Tinubu pọ̀ mọ́ o. Ó ní nígbà kan làwọn ti jọ jẹ́ ọ̀rẹ́, ṣùgbọ́n lásìkò yìí àwọn kì í ṣe ọ̀rẹ́ mọ́. Òun fẹ́ jẹ́ kí eléyìí kó yé gbogbo àwọn ènìyàn dáadáa, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun ò kí ń bá sọ̀rọ̀ mọ́, òun ò sì fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bí ẹ kò bá gbàgbé, ẹni tí ń ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna yìí, òun ló sọ di mímọ̀ pé òun kópa ribiribi fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nígbà tí ó kéde èròǹgbà rẹ̀ láti díje dupò ààrẹ ní ìgbà náà. Kódà ó wá di wípé wọ́n yọ òun sẹ́yìn, wọ́n yọ òun ní sẹ́tìn. Ó wá ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó kàn lè jẹ́ ẹni tó wà nínú ẹgbẹ́ òṣèlú APC ní o, òun kò gba tirẹ̀ rárá rárá, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹni tí ń ṣe El-Rufai, òun ló ń sọ eléyìí di mímọ̀ o, ní pé kódà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá ṣe bẹ́ẹ̀ tó bá jáwé olúborí níbi ètò ìdìbò ọdún tó ń bọ̀, ọdún 2027, òun ò ní pé kò ní túmọ̀ wípé òun fẹ́ lọ bá ṣe ọ̀rẹ́ o, gẹ́gẹ́ bí El-Rufai ṣe ti sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n lọ nínú ìwé ìròyìn Vanguard.
Ni mo ti ka ìròyìn yẹn tán fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ já lọ sí ọ̀dọ̀ àwọn tí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà o. Wọ́n tún ṣe bẹbẹ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní pé àwọn fẹ́ ṣe àtìlẹ́yìn fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìjọba orílẹ̀-èdè United States ni wọ́n ti fi àwọn ọmọ ológun bíi 200, wọ́n tún fi wọ́n ránṣẹ́ o láti ṣe ìrànlọ́wọ́ fún wa, láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò bí ọmọ ológun láti gbógun ti àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ló jẹyọ nínú ọ̀rọ̀ kan èyí tí wọ́n fi léde wípé àwa lápá ọ̀dọ́ tiwa l'Amẹ́ríkà àti ṣetán o láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà láti lè gbógun ti àwọn agbésùmọ̀mí wọ̀nyí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe ti sọ dímọ̀ pé eléyìí ló wáyé lẹ́yìn ìpàdé kan èyí tí ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ètò ààbò, Malam Nuhu Ribadu, àti ẹni tí ó wà ní ìṣàkóso àwọn ọmọ ológun ti orílẹ̀-èdè ìwé ìrìnnà torílẹ̀-èdè US tí tó wà lórílẹ̀-èdè Nàìjíríà, Efrain. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ ọ́ dímọ̀ pé ìgbàgbọ́ wà wípé àṣeyọrí òun ló jẹyọ níbi ìpàdé náà tó fi di wípé wọ́n jọ gbájúmọ́ ohun tí ó wà lọ́wọ́ wọn wípé sẹ́ àwọn agbésùmọ̀mí wọ̀nyí, wọn kò gbọ́dọ̀ ráyè o ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n tún sọ ọ́ débi wípé àwọn fẹ́ tún àwọn nǹkan kan ṣe nípa ti ìgbìyànjú àwọn láti rí pé àwọn tán ìṣòro tí ń kojú wa ní ilẹ̀ adúláwọ̀ tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ ṣáájú ní àwọn iléeṣẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà làwọn náà ti fi àtẹ̀jáde kan ránṣẹ́ síta wípé ẹ wò ó, ìbáṣepọ̀ yìí ó fẹ́ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ máa dánmọ́rán lọ ní o láàrin ìjọba ológun orílẹ̀-èdè Nàìjíríà àti ti orílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, ìjọba orílẹ̀-èdè USA wọ́n tuntun fi àwọn ọmọ ológun ránṣẹ́ o sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀ sí ọwọ́ iwájú níbí yìí ní Fáyọ̀ṣe ó ti tú àṣírí kan síta o. Ẹ má gbàgbé pé ṣáájú ìpàdé kan wáyé láàrin Àtíkù Abubakar àti ẹni tó jẹ́ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé nílé IBB ní ìlú Minna. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe ti wá jẹyọ lásìkò yìí, ẹni tó fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀ṣe, ni ó ti sọ dímọ̀ pé ẹ wò ó, ohun tó ṣẹlẹ̀ gangan níbi ìpàdé àwọn ẹni méjèèjì yìí, ó ní à ó mà dá lórí bí gbogbo àwọn méjèèjì ṣe ní èròǹgbà láti lọ fún ipò ààrẹ ní o lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú ADC. Nínú àtẹ̀jáde èyí tí Fáyọ̀ṣe fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ lánàá ló ti sọ dímọ̀ pé ìpàdé tó wáyé yẹn kì máa ń ṣe ìpàdé lásán, wọ́n fẹ́ fi ṣe àwọn ètò kan sílẹ̀ ní nípa ti bí wọ́n ṣe fẹ́ díje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ wípé ẹ wò ó, wọ́n tún wá ọ̀nà bí wọ́n ṣe fẹ́ ṣe bẹ́ẹ̀ wípé ibo ló kù sí, níbo la fẹ́ yí sí ní tá a bá ń sọ̀rọ̀ nípa ipò aláṣẹ, ẹni tí yóò gbé àsíá wa, ibo la fẹ́ gbé sí. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ó tún ṣe bẹ́ẹ̀ ní jẹyọ níbi ìpàdé tí Àtíkù ti lọ ṣe bẹ́ẹ̀ ṣe àbẹ̀wò sí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Ibrahim Babangida. Ẹ má gbàgbé kò pẹ́ tóun ṣe tán ni ẹni tí ń ṣe Fáyọ̀, ẹni tí ń ṣe onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ni òun náà lọ síbẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ń sọ dímọ̀ pé ẹ wò ó, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó ti gbà ó láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC lórí àwọn àlàkalẹ̀ àti ìgbèdéke kan wípé yóò dàbí amúgbálẹ́gbẹ̀ẹ́ fún Àtíkù. Fáyọ̀ṣe ló ń sọ gbogbo eléyìí o. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n jọ jíròrò níbi ìpàdé náà tó wáyé ní ìlú Minna, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe ní ọjọ́ tí à ń wí yìí. Ẹ wò ó, Fáyọ̀ṣe ló sọ ọ́. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn PM News, kódà Punch, wọ́n gbé lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò níbẹ̀ lórí ọ̀rọ̀ ìwà ìdìtẹ̀gbà ìjọba èyí tí àṣeyọrí kò dé bá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó yẹ wá gbọ́ o, ẹni tí ń ṣe adarí wọn, olórí wọn, ọ̀gá wọn pátápátá nípa ti ọmọ ológun òfurufú, Air Marshal Sunday Aneke, òun ni ó ti fi ọjọ́ àná sọ di mọ̀ pé òun bu ẹnu àtẹ́ lu irúfẹ́ ìwà yìí wípé àwọn èèyàn kan ni wọ́n fẹ́ dàbàrú ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà, tó Sì sọ dímọ̀ pé àwọn tí ọ̀rọ̀ yìí kàn, wọn yóò fi imú wọn kàtà òfin. Àníkè, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ ní ìlú Àbújá lásìkò tó ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ènìyàn kan tí wọ́n jẹ́ ọmọ ológun ti òfurufú ẹ̀ka tirẹ̀, níbi tí wọ́n ti ń ṣe ìsàmìsí 100 ọjọ́ ní ipò náà. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ sí iwájú pé ọ̀gá yìí ó bu ẹnu àtẹ́ lu ìwà ìdìtẹ̀gbà ìjọba lọ́nà àìtọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé irúfẹ́ ìwà yìí, ó jẹ́ ohun tó mú ìdójútì bá ní, ó jẹ́ ohun tó yà wọ́n lẹ́nu. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn ẹni tí ọwọ́ ti bà yìí, wọn ò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ wọn o. Gẹ́gẹ́ bí ẹnì yìí ṣe ti sọ di mímọ̀. Bákan náà ló sọ di mímọ̀ pé ẹ wò ó, àwa gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọmọ ológun òfurufú, a sì fi ara jun fún gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìlànà àti òfin ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó gbóṣùbà káre fún àwọn èèyàn tí wọ́n yẹ fún, ó dẹ̀ rán wọn létí wípé ẹ má gbàgbé ojúṣe yín o, ẹ fi ìṣọ̀kan ẹ fi ṣe bẹ́ẹ̀ ṣe ń tẹ̀síwájú yìí. Ẹ rí i pé ẹ yẹ gbogbo ohun tó yẹ kẹ́ ẹ yẹ̀ wò, ẹ yẹ̀ wò ó, ẹ má bàa tàpá sí òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ̀rọ̀ lórí ètò ààbò. Ó ní ẹ wò ó, ìṣòro tó ń kojú wa nípa ti ọ̀rọ̀ ètò ààbò, ó níbi tó ti ṣẹ̀ wá o. Àwọn orílẹ̀-èdè tó múlétì wá, Mali, Burkina Faso, Niger, àwọn tí ètò ààbò wọn ti mẹ́hẹ ni wọ́n wá ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n tún fẹ́ rápálá wọ sórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni yìí sọ̀rọ̀ ilẹ̀kùn wípé àwọn ènìyàn tí wọ́n lọ́wọ́ sí ìwà ìdìtẹ̀gbà ìjọba, wọn ò ní lọ lásán o, àwọn yóò fi ojú wọn hàn èèmọ̀. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Inú ìwé ìròyìn Vanguard ni ìròyìn yẹn ti jáde lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọ̀rọ̀ eléyìí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn Fúlàní ni o, látàrí bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn aṣòfin márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní ilẹ̀ òkèèrè lórílẹ̀‐èdè US ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tẹ́ pẹpẹ àbádòfin kan láàrin ara wọn, tí wọ́n sì ń pè fún ìjìyà ẹ̀ṣẹ̀ tó lọ́rìn fún ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kano, ìyẹn Rabiu Musa Kwankwaso, àti àwọn ti ẹgbẹ́ Miyetti Allah, àti àwọn ti Miyetti Allah tí wọ́n jẹ́ ti Fúlàní, látàrí bí wọ́n ṣe ń tàpá sí ohun tó ní ṣe pẹ̀lú òmìnira ẹ̀sìn. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé àbádòfin yìí ni àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n tẹ́ pẹpẹ rẹ̀ sí iwájú ara wọn ní àná, tí wọ́n fi jẹ́ márùn-ún, ni wọ́n sọ di mímọ̀ pé eléyìí ni ìjọba orílẹ̀-èdè US kọ́kọ́ fi sí ojú òpó wọn kó tó di wípé wọ́n na ìka ẹ̀sùn sí Musa Rabiu Kwankwaso, à ń pé òun gangan òun ni igi wọ́rọ́kọ́, òun ló ń ṣe agbátẹrù gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, àwa ni ẹ wò níbi tọ́rọ̀ yìí ń lọ, ẹ jẹ́ ká fi ìjìyà ẹ̀ṣẹ̀, ẹ jẹ́ ká fi kan àwọn aráabí yìí, ẹ jẹ́ ká rọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS kí wọ́n ṣe ojúṣe wọn o lórí àwọn aráabí yìí. Gbogbo ibi tó yẹ kí wọ́n ti fi ọwọ́ òfin gbé wọn, ẹ jẹ́ kí wọ́n fi ọwọ́ òfin gbé wọn. Gbogbo ibi tó yẹ kí wọ́n ti sọ fún wọn wípé ẹ má ṣe léyìí mọ́, ó yẹ kó bẹ̀rẹ̀ sí ní sọ lásìkò yìí. Ẹ wò, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè US, àwọn ni wọ́n ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí o lórí ẹni tí ń ṣe Musa Rabiu Musa Kwankwaso àti àwọn ẹgbẹ́ Miyetti Allah tó fi mọ́ àwọn Fúlàní, wípé àwọn yìí gangan wọn kò jẹ́ kí àwọn èèyàn mí o. Àbádòfin wa rèé tí a fi ń pè fún ìjìyà ẹ̀ṣẹ̀ fún àwọn ẹni wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ìwé ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ríkà níbẹ̀. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Kí n tó tẹ̀sọ́ iwájú, ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn kí n bọ̀ lórí ìròyìn yìí tó ní ṣe pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ògùn àti àwọn ti ìpínlẹ̀ Kwara, tó fi mọ́ ìyàwó ilé kan tó pàdánù ẹ̀mí rẹ̀. Gbogbo ẹ̀lẹ́gbọ̀ọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n lọ sókè lọ́hùn, tí n bá lọ, tí n bá dé, káwá gbìyànjú náà ìdílé. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn.
Ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbí láti máa tẹ̀ sí ọwọ́ iwájú fún yín lówùúrọ̀ òní nípa ti àwọn ìròyìn ẹ̀ta tí mú wá sí etí ìgbọ́ yín ní òwúrọ̀ òní. Yorùbá bọ̀ wọ́n níbi tí a bá roko tì sí, ibẹ̀ láti máa tẹ̀sọ́ iwájú. Ẹ má gbàgbé o wípé ìpolówó ọjà làgúnmọ̀wò. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ó yá o, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ lápá ọ̀dọ̀ tèmi gẹ́gẹ́ bí mo ti ṣe mú wá sí etí ìgbọ́ yín. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ni ó ti fi àná òde yìí kọrin ìyìn fún àwọn àtúnṣe tó ń wáyé lẹ́ka ti ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bó ṣe ṣe àpèjúwe irúfẹ́ àtúnṣe yìí gẹ́gẹ́ bí èyí tó wá láti ibi ìpinnu tó lọ́rìn láti ṣe ìdóòlà fún orílẹ̀‐èdè Nàìjíríà kí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà má bàa fi ìdí rẹmi, kí orílẹ̀-èdè Nàìjíríà lè wà lójú ọ̀nà ìdàgbàsókè àti àṣeyọrí. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn ni ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó wáyé ní ìlú Abẹ́òkúta. Níbẹ̀ ni àwọn olórí olórí nínú ẹgbẹ́ òṣèlú náà káàkiri ìpínlẹ̀ náà ti fi ẹnu kò láti sọ ọ́ di mímọ̀ pé àwọn fi òǹtẹ̀ lù ó, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé kó lọ fún sáà kejì ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n gbé òṣùbà káre fún ìwà adarí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé ó ti fi àwọn ìwà rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, ó ti fi ṣe ìrànlọ́wọ́ ńlá fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní nígbà kan rí, ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó ti fẹ́ wó lulẹ̀ pátápátá o, ṣùgbọ́n pẹ̀lú ìpinnu akíkanjú àti àwọn ìpinnu tó lágbára kan tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ló tún mú kí gbogbo ohun kó padà bọ̀ sí ipò ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ ti rí i pé gbogbo ẹ̀ bá a ṣe ń sọ ló wà ní ìkàlẹ̀. Epo ti wà nílẹ̀ dáadáa, gbogbo ohun tó ń lọ sókè ó ti ń wálẹ̀, owó náírà náà àtúnṣe ti ń dé bá, ìfọ̀kànbalẹ̀ tí ń wá láti ọ̀dọ̀ àwọn alábàádòwòpọ̀ nílẹ̀ yìí àti ní ilẹ̀ òkèèrè. Ó ní gbogbo àkànṣe iṣẹ́, ẹ̀rí pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu mú gbogbo àwọn nǹkan wọ̀nyí lókùnkúndùn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ló wá sọ eléyìí di mímọ̀ wípé ẹ wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ ká fi gbé òṣùbà káre fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìpè wọn ṣe dáadáa fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Lákòótán, gómìnà Dàpọ̀ Abíọ́dún wá ṣe ìlérí nípé ẹ wò ó, pẹ̀lú ìgbà tó kù yìí fún ìṣèjọba òun, òun yóò rí wípé gbogbo ẹ̀yin ará ìpínlẹ̀ Ògùn ẹ jẹ àǹfààní lábẹ́ ìṣèjọba rẹ̀. Gẹ́gẹ́ bí gómìnà ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn ṣe ti mẹ́nuba ọ̀rọ̀ yìí ní àná òde yìí. Ẹ jẹ́ á kúrò níbẹ̀ o. Inú ìwé ìròyìn Punch The Nation ni mo ti rí ìròyìn yẹn. Ẹ jẹ́ ká lọ sí ibi tí ọ̀rọ̀ kan ti kan àwọn ti Kwara lẹ́ẹ̀kan sí o. Wọ́n ní àwọn agbésùmọ̀mí ni wọ́n tún ṣe àbẹ̀wò sí wọn ní àná òde yìí níbi ìkọlù tuntun tó wáyé ní Ọba Ìsìn ní ìjọba ìbílẹ̀ Ìsìn ní ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò, eléyìí ni wọ́n kọjú rẹ̀ sí àwọn ọdẹ inú igbó. Wọn ní kódà wọ́n pa ọdẹ yìí ni wọ́n sì jí ìyàwó rẹ̀ gbé lọ. Gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ wípé eléyìí jẹ́ ohun ìkejì, ìyẹn ìṣẹ̀lẹ̀ ìkọlù sí àwọn ọdẹ inú igbó ẹlẹ́ẹ̀kejì tí yóò máa wáyé láàrin ọ̀sẹ̀ kan. Ẹ má gbàgbé, ọ̀pọ̀ ènìyàn ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní Wóró ní ìpínlẹ̀ Kwara kó tó di wípé eléyìí tún wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, àwọn ní ẹ wò ó, àwọn ará ìlú tí wọ́n fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé ìró ìbọn ni àwọn ń gbọ́ o, tó fi di wípé ìbẹ̀rù dé bá àwọn lásìkò yìí. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ó ló bẹ̀rẹ̀ láti aago 8 alẹ́. Wọ́n ní tí àwọn ará bíi fi ń sá àsálà fún ẹ̀mí wọn. Wọ́n tún ṣe ìkọlù sí wọn ní ìpínlẹ̀ Kwara o, èyí tí kò tí ì tán nílẹ̀ wà ń bẹ̀. Wọ́n tún ṣe ìmíì. Kí ni ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ ṣe sórí ọ̀rọ̀ yìí báyìí? Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́ẹ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́. Bákan náà, àní rìn lọ́jọ́ tẹ́bi bá ń pa ọ̀nà o. Wọ́n ní ẹnìkan tó jẹ́ awakọ̀ ló mà ti pàdánù ẹ̀mí rẹ̀ nígbà tí ìyàwó rẹ̀ ó wà lẹ́sẹ̀ kan ayé, ó wà lẹ́sẹ̀ kan ọ̀run látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tí ó wáyé ní ojú ọ̀nà kan tí wọ́n pè ní Ẹlẹ́kọ̀ Junction ní agbègbè Lẹ́kì Àjà ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí òun ló máa ṣẹlẹ̀ ní òwúrọ̀ òní, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ àjọ tó ń rí sí ojú pópó ní ìpínlẹ̀ Èkó, LASTMA, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, ó dà ń pé ìjàmbá ọkọ̀ yìí ó lọ́wọ́ ọkọ̀ àjàgbé kan nínú, èyí tó kún fún ohun tí wọ́n fi ń kọ́lé àti àwọn ohun àlùmọ́nì kan èyí tí ó ń bọ̀ láti Ẹ̀pẹ́, kó tó di wípé ó dé Ẹlẹ́kọ̀ Junction, tó fi di wípé ó yọrí sí brake failure, ó pàdánù ìjánu ọkọ̀ rẹ̀ ló túmọ̀ sí o. Àwa ní eléyìí ló fi mú orí lọ sí ibi tí ọkọ̀ yìí wà, ló fi di wípé ó pa awakọ̀ náà tíyàwó rẹ̀ sì wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Bákan náà ni ẹni tí ń ṣe aṣojú fún ẹ̀ṣọ́ ojú pópó LASTMA ní ìpínlẹ̀ Èkó, Bákàrè Ọlálékan, òun náà máa fi àìdùnnú rẹ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ náà pé ó gba ẹ̀mí lẹ́nu èèyàn kan, ó sì ṣe àpèjúwe irúfẹ́ ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tó dùn àwọn púpọ̀ púpọ̀. Ó dẹ̀ ní gbogbo ohun tó yẹ káwọn ṣe lórí ìṣẹ̀lẹ̀ náà làwọn ti ń ṣe ní báyìí. Ẹ wo gbogbo ẹ̀ náà láti mú wá sí etí ìgbọ̀nyín. Kí lẹ rí sí àwọn ìròyìn yìí lẹ́yọ kọ̀ọ̀kan? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ADC tí wọ́n sọ di mímọ̀ fún wọn láti inú ẹgbẹ́ òṣèlú Labour wípé ẹ̀yin tẹ́ kóra yín jọ pọ̀, ẹ tí ì ní ohun àmúyẹ bíi ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, káwa sọ wípé ẹ fẹ́ fi igagbága pẹ̀lú rẹ̀ níbi ètò ìdìbò. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Tinubu àti èmi a ò rẹ́ rárá, a sì ní rẹ́ èmi kọ́ o. El-Rufai ló sọ eléyìí di mímọ̀ nípa tí bí nǹkan ṣe ń lọ láàrin òun àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín àti sọ di mímọ̀ fún yín jàre wípé ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n tún fi àwọn ọmọ ológun, wọ́n tún fi wọ́n ránṣẹ́ sí wa ní orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ìrànlọ́wọ́ fún wa lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí wọ̀nyí tí wọ́n fi máa domi àlàáfíà ìlú rú lójoojúmọ́. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Fáyọ̀ṣe. Fáyọ̀ṣe ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti tú àṣírí ìpàdé yẹn o láàrin Àtíkù Abubakar, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé àti IBB. Ó ní ẹ wò ó, bí wọ́n ṣe fẹ́ díje dupò ààrẹ, bí wọ́n ṣe fẹ́ gba ètò ara wọn dámì gangan, òun ni wọ́n lé káàkiri. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe sọ. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ olórí àwọn ọmọ ológun òfurufú, níbi tí bàbá ti ń sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo àwọn tí wọ́n mú wípé wọ́n lọ́wọ́ sí ìwà ìdìtẹ̀gbà ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn kò ní lọ bẹ́ẹ̀ o, a ó fi mú wọn kàtà òfin. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn US náà. Wọ́n tún sọ pé àwọn aṣòfin wọn, wọ́n máa rí sí wa gan lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ti àwọn mèyí tí àlà tìyín ti kíni tìyín ti fẹ́ pọ̀ jù. Wọ́n tún mú ẹni tí ń ṣe Musa Kwankwaso, wọ́n mú lọ sọ́wọ́ o, àti àwọn Fúlàní lórí àwọn nǹkan tí ó kù díẹ̀ káàtó. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ó ń gbé òṣùbà káre fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìpè àwọn àtúnṣe èyí tí ó ń ṣe, ó jẹ́ kí ni ó jẹ́ kí àwọn gbéyẹ̀wò dáadáa láti rí i pé ó yẹ fún ipò aláṣẹ fún ìgbà kejì. Kí lẹ rí sí eléyìí? Ẹ̀yin náà ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ní ìpínlẹ̀ Kwara, wọn ò mà tí dáwọ́ iṣẹ́ láabi wọn dúró ní apá bẹ́ẹ̀. Wọ́n tún ní ọdẹ kan ni wọ́n tún ṣe kíni ni wọ́n tún ṣe ikú pa o ní àná òde yìí ní ìpínlẹ̀ Kwara, gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Àní rìn lọ́jọ́ tẹ́bí bá ń pọ̀ ọ̀nà o. Ẹ ti gbọ́ bá a ṣe mú wá sí etí ìgbọ́yín wípé ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ Kan ló ti gba ẹ̀mí lẹ́nu arákùnrin kan tí ìyàwó rẹ̀ sì wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run, látàrí bí ọkọ̀ àjàgbé kan ṣe ṣe bẹ́ẹ̀ lọ rọ́lù wọ́n nígbà tó pàdánù ìjánu ọkọ̀ rẹ̀. Ẹ wo gbogbo ẹ̀, ìròyìn yìí láti mú wá sí etí ìgbọ̀nyín. Ohunkóhun tẹ́ bá rí sí àwọn ìròyìn yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àmúbọ̀ o, ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà náà, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún, ibi tá a ti fẹ́ máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá. Ibẹ̀ náà la dé dúró yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe fẹ́ máa jọra wọn lágbo ti àwọn eléré ìdárayá. Ẹ jẹ́ kí kọ́kọ́ bẹ̀rẹ̀. Ti mọ̀ pé ilé la ti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, wọ́n ti sọ di mímọ̀ o wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons tí orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti ń gbáradì fún ìdíje wọn èyí tí ó wà lọ́nà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Eric Chelle, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille ni wọ́n ti mú orúkọ rẹ̀ sílẹ̀ o, láti rí i pé òun náà wà láàárín àwọn akọ́nimọ̀ọ́gbá tó ṣeéṣe kí wọ́n máa gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille láti rọ́pò Roberto De Zerbi, ẹni tó ti fi ipò akọ́nimọ̀ọ́gbá sílẹ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille lẹ́yìn tí wọ́n jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG pẹ̀lú àmì ayò 5-0. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ti lé akọ́nimọ̀ọ́gbá náà lọ, wọ́n wá ń wá àwọn èèyàn tí wọ́n lè fi rọ́pò ẹni yìí. Wọ́n ní lára àwọn èèyàn tí wọ́n ti nawọ́ wọn sókè ní Eric Chelle wà ó, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká wò ó bí ọ̀rọ̀ yẹn ṣe máa jẹ́, bóyá a fi wá sílẹ̀ ní láti lọ kó ṣiṣẹ́ akọ́nimọ̀ọ́gbá bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wo ibi tí gbogbo ẹ̀ náà yóò padà yọrí sí. Chukwuebuka àbí Chukwuemeka Ẹnumíàgọ, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ó mà ti kọ orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ wípé orílẹ̀-èdè Austria ni òun yóò lọ ṣe kínní, ni òun yóò lọ ṣojú fún. Ẹni yìí tó jẹ́ wípé ó láǹfààní láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà látàrí pé àwọn òbí rẹ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n, ṣùgbọ́n lọ́wọ́ yìí ó, nítorí wọ́n bí sí Austria ni ó fi wá ń sọ di mímọ̀ pé ẹ má lọ máa rò ó, èmi ò rò wípé mo lè ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà o, nítorí pé mo ti ṣe ìpinnu mi láti ṣojú fún orílẹ̀-èdè Austria. Gẹ́gẹ́ bí Chukwuemeka ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kò sóhun tó jọ ọ́, wípé òun ṣe bẹ́ẹ̀, òun fẹ́ ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Agbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, ṣe rántí Rio Ferdinand? Ó sọ nǹkan kan tó fi kan Anthony Joshua o. Rio Ferdinand ló ti sọ di mímọ̀ wípé òun ò bá ti bá Anthony Joshua jà tipẹ́tipẹ́ pẹ̀lú mílíọ̀nù 100 euro. Gẹ́gẹ́ bí ẹni yìí ṣe sọ di mímọ̀ pé ìgbà kan wà tó jẹ́ pé òun rò ó wípé tóun bá fi àdàgbà ìtọ̀rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, kí ló kàn, òun fẹ́ lọ sí agbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Ó ní ní báyìí ní ọdún 2015, òun kò lè gbàgbé nígbà náà tí òun fi orúkọ sílẹ̀ fún ìwé àṣẹ láti kópa níbi ètò àti máa fi ẹ̀ṣẹ́ na èèyàn, ṣùgbọ́n lásìkò náà òun rí i pé gbogbo rẹ̀ kò jọra wọn. Oṣù 6 tóun dúró dúró tóun fi ṣe tírénì pẹ̀lú gbogbo nǹkan wọ̀nyí, nǹkan míì ló já sí. Ó wá sọ di mọ̀ pé nígbà kan àwọn èèyàn kan tẹ̀ wá bọ̀ wọ́n pé à ṣé ó má lè kojú Anthony Joshua tí àwọn dẹ̀ máa fún lówó. Nígbà náà òun dẹ̀ sọ fún wọn wípé ẹ wò ó, ẹ tó bá ti yá kò tún pẹ́ mọ́, ẹ pè mí. Ṣùgbọ́n àlọ́ la rí, a kò rí àbọ̀ rẹ̀. Rio Ferdinand òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí ló mà ní ṣe pẹ̀lú iṣẹ́ akọ́nimọ̀ọ́gbà.
Nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England, wọ́n ní akọ́nimọ̀ọ́gbá wọn fún ti orílẹ̀-èdè England, ìyẹn Thomas Tuchel, òun ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé òun ti fẹ́ iṣẹ́ rẹ̀ òun lójú sí o gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń bá ìrìn àjò yẹn lọ, ó ní ó ti wá di ìparí Euro 2028 ní orílẹ̀-èdè UK, Ireland, kó tó di wípé òun ṣe kíni, òun fi àdàgbà ètò rọ̀ fún orílẹ̀-èdè England. Wọ́n kéde eléyìí ní àárọ̀ òní láti ọ̀dọ̀ àwọn àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè England ní pé Thomas Tuchel ó ti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí fún wa o nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè England. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Wọ́n tuntun lé lọ o. Ta ni wọ́n lé lọ? Akọ́nimọ̀ọ́gbá ẹlẹ́ẹ̀kẹta nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ní àná òde yìí, lẹ́yìn tí wọ́n jẹgba àbí lẹ́yìn tí wọ́n gbá àmì ayò 0-0 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Wolves, ní àwọn ìgbìmọ̀ ìṣàkóso yìí tún ṣe ìpinnu wípé sẹ́ẹ̀ o ò lè máa bá wa lọ báyìí, ó ti tó gẹ́, ni wọ́n fi pínyà pẹ̀lú ẹni tí ń ṣe Sean Dyche. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n tún tún ń wá ẹlòmíì o fún ìgbà kẹrin ni wọ́n ti ń wá ẹni tí yóò jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn. Má gbàgbé Espirito, wọ́n ti lé lọ. Ange Postecoglou, wọ́n ti lé òun náà lọ. Oríṣiríṣi àwọn akọ́nimọ̀ọ́gbá nínú sáà yìí ni wọ́n ti lé lọ. Bákan náà, ó jẹ́ àwọn akọ́nimọ̀ọ́gbá mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ti lé kúrò níbi ìdíje English Premier League nínú ikọ̀ agbábọ́ọ̀lù kọ̀ọ̀kan. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá yẹn. Ẹ jẹ́ máa fi eléyìí káàdì rẹ̀ nílẹ̀, èyí tó dá lórí ẹni tí ń ṣe Victor Osimhen. Victor Osimhen ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti fẹ́ gbé súnmọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray o, wípé owó rọ̀gbọ̀rọ̀gbò yìí àwọn ní ṣé wọ́n á lè gbà lọ́wọ́ àwọn láti ra Victor Osimhen. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ṣe bẹ́ẹ̀, ni wọ́n ń wá ẹni tí wọ́n fẹ́ fi rọ́pò Lewandowski. Wọ́n sì wá ti rí Victor Osimhen gẹ́gẹ́ bí ẹni tó lè ṣe ìrànlọ́wọ́ yẹn fún àwọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, wọ́n ní €80 million ni àwọn fẹ́ ṣe kí ni àwọn fẹ́ gbà lọ́wọ́ ẹnikẹ́ni tó bá ṣetán láti gbé Victor Osimhen kúrò lọ́dọ̀ àwọn. Bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́. Bàbá ṣe ń lọ sí lórí ọ̀rọ̀ yìí, a máa fi tò yín létí. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo yín tẹ̀fẹ́ bá jẹ́. Adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làá rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí di ìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.